Ẹ wọ ọkọ mi, ẹ wọ ọkọ mi, bọ́tà bọ́tà.
Kí ló ṣe náà?
Wọn kì í bímọ ni mo bí ẹni. Wọ́n nígbà tó bá gbẹ̀mí lẹ́nu mi. Ẹ sọ ṣé nígbà tó bá pa mí ṣé o fẹ́ yàn ìyá mi ni? Ah, Gbẹ̀ngà, mò ń kìlọ̀ fẹ́ má pa mí o.
Gba mo wá sọ fún ẹ pé mo lóyún tó wá change ojú, tó change ohùn, tó bẹ̀rẹ̀ sí ń kanra mọ́ mi, kò létí gbogbo level yẹn náà.
Ẹ ṣé kò yẹ kí n change ni? Torí o fi pé mò ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó dé ẹ̀ pé àbí ṣé kò yẹ kí n raise ohùn mi ni? Aládéhùn pa fẹ́fẹ́ ra wa náà, ó ṣe máa sọ fún mi pé ó lóyún fún mi.
Bọ́dá ìwé sọmọ ìyá kò sọmọ báyìí náà. Ẹ ṣe same blood now. Ah ah, kí ló ń sọ yìí? Òun má jẹ́ kó pẹ́, má jẹ́ kó late. Sórí to me, tí bọ́dá ìgbọ̀n bá wo ibi tó wà, èmi bá advice pé kó try láti seduce wọn. Ṣé wọ́n máa rí wọ́n tó sexy báyìí, ìwọ ọmọ tó dùn báyìí, kọ́ máa wò bẹ̀ lọ́wọ́ kan?
Kéèyàn ru oyún fún odidi oṣù 9, ṣé ìrora yẹn lèèyàn fẹ́ sọ ni? Àbíjọ kéèyàn gbégbé lélẹ̀, kẹ́gbẹ́ yẹn má ṣe gbé lélẹ̀, àìsàn àìwọ́, kéèyàn wá bí ọmọ náà tó kó dẹ̀jẹ̀ lé lórí tó kó wá lọ bí ọmọ yẹn kó lọ drop ẹ̀ síbi kan. Irú obìnrin bí ò lè jẹun ọmọ láyé ẹ̀.
Nǹkan ti ṣẹlẹ̀, ọmọ ẹ ti dá 25. Ta ló ti fẹ́ ṣe bí òṣègbè yẹn? Ìdèrè tí mo jù sódò, wo ti gbé géńdé mọ́ mi lọ́wọ́ o.
Mo ṣe wà lẹ́nu gẹ́tì, mo kàn dédé gbọ́ gbọ́ gbọ́.
Ẹ jọ̀ọ́, mo ní kí n wá bá yín kí n bẹ̀ yín ni. Bóyá gbà tẹ̀yìn àti wọn tẹ̀ ń date yẹn, bóyá onígbà kan tẹ́ fi lóyún fún wọn rí, tẹ́ wá bí ọmọ yẹn, tẹ́ wá gbé sẹ́nu gate.
Gbogbo ẹ̀ṣẹ̀ tẹ́mi bá wá ṣẹ̀, ó máa transfer ẹ̀ sórí bàbá ẹ̀. Bó ṣe jẹ́ gangan nìyẹn.
Èyí Táyọ̀, Èyí Táyọ̀ ooo. Obìnrin takuntakun o, Èyí Táyọ̀, ó fi wà mọ́ ẹwà. Èyí Táyọ̀ ooo. Èyí Táyọ̀, Èyí Táyọ̀ ooo.
Baba, can I ask a question? Because I don't understand. Kò yé mi. Bó ṣe máa ń ṣẹlẹ̀ kò yé mi.
Mayor,
Baba.
Fẹ́ bẹ̀rẹ̀ question lọ́wọ́ mi. Èmi fi ìwọ, mo fi joyè àwòdì. Common òròmọdìyẹ ò lè dágbé. O fẹ́ bẹ̀rẹ̀ question lọ́wọ́ mi àbí? Okay, ask.
Baba, kò yé mi bó ṣe máa ń ṣẹlẹ̀. Anytime tí wọ́n bá ti fẹ́ lọ strike, wọ́n kò ṣàdédé ra wọn kan, wọ́n kò carry out assignment yẹn kó tó di pé bí mo débẹ̀. Mi mú bí wọ́n ṣe ń gbọ́ anything nípa mi kó tó di pé mo débẹ̀, wọ́n á ti ṣe, kò yé mi.
Àwọn kan carry out assignment yẹn kí wọ́n tó débẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ta ni wọ́n gbéṣẹ́ fún? Ṣe bẹ́ẹ̀ mi gbéṣẹ́ fún wọn ni? Àwọn tó better jù ẹ lọ, àwọn ló ń débẹ̀ kí wọ́n tó débẹ̀. You know I always say it. Mo lọ smart. You are not smart. You must be stupid, my friend. Mayor,
Bàbá.
Get out of my house. Get out! Get out of my house.
Ẹ̀gbọ́n mi, nǹkan kan lèmi máa rò tí mo fẹ́ béèrè lọ, ṣé kí n béèrè? Nǹkan tẹ̀mí rò pẹ̀lú bí gbogbo nǹkan ṣe ń ṣẹlẹ̀ ni pé ó dàbí ẹni pé ẹni tí bọ̀bọ́ yẹn ṣe ó pọ̀ jù. Mo suggest wípé kẹ́ fi bọ̀bọ́ yìí sílẹ̀. Mo rò wípé ó ń jìyà ẹ̀ṣẹ̀ kan lọ́wọ́ níbì kan. There is someone somewhere dealing with him. Ẹ ṣe kúkú fìjà fọlọ́run jà. Orí tí ń fìyà jẹ lọ́wọ́lọ́wọ́.
Ó di dandan kó rí bàjá. Ó di dandan kó rí yọ lẹ́nu. Gbogbo èèyàn tó bá ti ń ro burúkú sọmọ alákejì ẹ̀, ó di dandan kó rí tako. Èrò ọkàn mi ó ní kó dédé fò ṣánlẹ̀ kó kú lójijì. Yes, àpasáyé ló pa mí náà. Àpasọ̀run òun ló pa díẹ̀ kọ́ lọ lásì.
How? Kí gangan ló ṣẹlẹ̀? Mo ti bí yín léèrè látọjọ́ yìí, ẹ kọ̀ ẹ ò sọ fún mi.
Jùmọ̀kẹ́, mo máa pé o understand. Má ṣàlàyé fún ẹ. Deal kan tí a ṣe ní UK tó sọ mí di èrò ẹ̀wọ̀n. The same deal òun ni díẹ̀ kọlọ́lá tó kù sí. The only person to escape nínú wa òun ni Ọba Makin. Ohun tó yẹ kó jẹ́ ọrọ̀ fún àwa mẹ́tẹ̀ẹ̀ta, òun nìkan fi ń ṣayé tó fi ń ṣọ̀rọ̀. Wọn ò jẹ́ kí n mú kankan kúrò ní UK. Láti ọgbà ẹ̀wọ̀n, òun ni mo ti padà wá sí Nàìjíríà. And I had nothing on me. Nothing. Ni mo wá pe ọ̀rẹ́ mi, Ọba Makin. Eléyìí tó jẹ́ share ti tèmi nínú owó yìí, send ẹ̀ sí mi. Eléyìí tó jẹ́ ti díẹ̀ kan lọ́la, kó send ẹ̀ so that a lè fún family ẹ̀, òun ṣàtìkù. Bó ṣe fárígá nìyẹn. I remember a day I called him. Ó ní pé òun wà meeting. Ó ní pé tó bá ṣe tán pé òun máa pè mí.
Ṣé wàá pè yín padà?
He did not.
That is bad.
Ìyẹn kọ́ ló tiẹ̀ wá dùn mí o. Nígbà tí wife mi tó wà nínú oyún, doctor sọ fún mi pé ó di dandan ká ṣiṣẹ́ abẹ fún un. Láì jẹ́ bẹ́ẹ̀ pé ó máa kú. I called my friend. Mo bẹ̀ títí tí pé kó send owó sí mi. It was ringing, he did not pick it.
Ìgbà tó yá bẹ̀rẹ̀ sí wọ voice mail ni. Lálẹ́ ọjọ́ yìí mo rántí pé mo pè tí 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 pẹ̀lú omijé lójú. Òun ni mo fi ń pe ọ̀rẹ́ mi tí yóò gbé aago. The following morning, my wife gave up. Mo ṣe di ẹni tó pàdánù ẹ̀mí méjì nìyẹn lọ́jọ́ kan ṣoṣo.
Oh my God.
Àti ìgbà yẹn, mo ti ní lọ́kàn wípé anywhere tí n bá rí Ọba Mákin, ó máa gbẹ̀san. Just few months ago, wọ́n sọ fún mi, ta nípa bàbá kí wà Nàìjíríà. Àti ìgbà yẹn mo ti ń train rẹ̀. Mo dẹ̀ máa gbẹ̀san. Jùmọ̀kẹ́ máa gbẹ̀san.
Wẹ́ ẹ̀gbọ́n mi, tẹ̀dá bá láròjinlẹ̀ ni, tó mọ̀ wípé àná ti ba òní jẹ́ fóun, kò ní gbèrò pé kí ní bọ́lá jẹ́. Síbẹ̀síbẹ̀, ẹ fìjà fọlọ́run jà, ẹ fọwọ́ lẹ́rán, orí tí ń bàjá náà. Ẹ jọ̀ọ́.
Madam, nǹkan tí àwa kò fẹ́ mọ̀ ni pé ṣé ọkọ yín ò bá ẹnì kankan jà níbi iṣẹ́ or àdúgbò lẹ́nu ijọ́ mẹ́ta yìí?
Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Nígbà kan ó ṣe bákan bákan, ṣùgbọ́n wọ́n sọ pé àwọn ti sort it out.
Ẹ jọ̀ọ́, kí ni wọ́n bá yín sọ mà?
Wọ́n sọ wípé.
Àrẹ̀mú.
Èyítáyọ̀.
So you know me?
Yes. Yes.
Really?
Yes.
Ó mọ̀ mí ju pé ẹ̀gbọ́n ìyàwó ẹ̀ ni mo jẹ́.
Yes.
Ó dẹ̀ wá ń ṣe bíi pé o ò mọ̀ mí rí látijọ́ yìí. You are a heartless pretender. Ó ti gbàgbé pé bó tilẹ̀ wù kí ọjọ́ pẹ́ tó, ìpàdé ò jìnnà rárá. Èèwọ̀ ṣoṣo méjì tí ò gbọ́dọ̀ fojú kanra wọn tó wà láàárín èmi àti ẹ̀ ti bàjẹ́ lénìí. Ọba Mákin, Ọba Mákin, ó bà tèmi jẹ́.
Èyítáyọ̀, má bínú. Èmi kan ò tiẹ̀.
Will you shut your mouth? You don't talk while I'm talking.
Okay.
Tí wọ́n bá sọ wípé ẹni tí mo fi ìfẹ́ mi fún lè ṣe gbogbo nǹkan tó ṣe fún mi, máa nírọ́ ni. Ọba Mákin, mo rí ẹ bí ìmọ́lẹ̀ ayé mi. Mo gbàgbọ́ wípé ìfẹ́ òtítọ́ ló ní sí mi. Mo wá da gbogbo ọkàn mi lé ẹ. Láláì mọ̀ wípé ìfẹ́ ẹ̀tàn tí àwọn ọmọ aráyé fi ń tanra wọn jẹ ló ní sí mi. Àdúrà tí ẹ gbà. Ṣùgbọ́n Olùdènà ló jẹ́ sí àdúrà tèmi. Ni mo wá pa kọ̀kọ̀. Mo ní tí mo ò bá ṣe, ẹlòmíì á ṣe.
I'm fine. Ṣé bí nǹkan tó sọ ni pé ó máa sùn síbi tó lọ ni náà? Ó dágbére pé ó máa sùn ní.
Ẹ lóòótọ́ ni mo sọ bẹ́ẹ̀. Ẹ bó mo tètè parí nǹkan tí mo lọ ṣe. Mo á feel pé instead tí màá fi sùn ọ̀hún pé kúkú máa bọ̀ nílé. Mo tẹ̀ tí miss ẹ gan.
No, bá ti dúró dọ̀la náà. Yomi ti plan kọ́la ló.
My slippers? Who is this girl?
Excuse me. Ah, what an insult. Èmi ni girl. Hey, ṣebí èèyàn kàn tiẹ̀ máa ń wojú kéèyàn tó sọ̀rọ̀. You don't just talk for talking sake.
It's okay. Hmm? I'm sorry. Besides, ẹni tó bá wù mí ni mo lè fún ní slippers mi. Ṣé bẹ́ẹ̀ mi ni mo rà? Ṣé bó mi ni mo fi rà? It's okay. My dear, ṣé wàá lọ sùn?
Baby, ṣé o máa bá wa tilẹ̀kùn yàbí ká ṣọ́ọ̀tì ẹ̀ fúnra wa?
Of course, ó máa tẹ̀.
Better.
Ajé bí ọmọdé tí ìyá rẹ̀ rán lọ sọ́jà. Ọjà ilé ayé láti rà láti tà. Ṣùgbọ́n bí ilẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní ṣú, tí òkùnkùn bá bọ̀lẹ̀, tí ọmọ ènìyàn bá gbéṣẹ́ wọn dé, bàbá ò ràn mí lọ́wọ́ láti borí. Dákun gbà mí ó máa jẹ́ òṣìwà ìwà ọmọ ènìyàn burú
Ṣé o máa ń funny? Seriously. You're máa funny jù. Kí ló ṣe?
Abíọ́dún,
jù.
Yeah. Alright. So, èmi ní ìtayà, what is it? Kí ló pè mí fún? Because mi ráyè ẹjọ́ wẹ́wẹ́ lọ́tẹ̀, alright?
má bínú ọkọ mi. Mo kàn feel pé mo deserve explanation láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Pàápàá jùlọ nípa girl.
So, what are you trying to tell me? Like I don't have right to bring whoever I like into my own house.
Oh no, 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 no. Don't get it twisted. Mi ò sọ pé o ò ní right láti gbàlejò wá nílé. Àmọ́ ṣé wá jẹ́ yàrá tí èmi àti ẹ jọ máa ń sùn ló gbàlejò wọ̀? Nígbà tó jẹ́ wípé guest room wà ńbẹ̀. Èmi wá dẹni tó ń sùn sí living room. O ò tiẹ̀ care bóyá mo sùn àbí mi ò sùn mọ́jú. What have I done? Kí lẹ̀ṣẹ̀ mi? Tí n bá ṣe sọ fún mi.
Ó sùn, ó sùn. Kí ni ìyẹn kàn mí?
Àbí?
What has it got to do with me? Okay, it's fine. Since tó ti request ń sẹ́ pé o fẹ́ mọ bó ṣe jẹ́, ó yẹ kí n sọ fún ẹ, o fẹ́ mọ bó ṣe jẹ́, right? O fẹ́ mọ bó ṣe jẹ́. Alright, this is Kumbi, okay? My authentic wife. Don't do what you cannot do.
Your wife. She must be very stupid. She must be mad.
You better shut up that your stinking mouth or I will do that for you. Kí ló ń fi mí pè náà? Ṣó lè jẹ́ kí n sọ fún ẹ bó ṣe ń wò mí yìí? Mi ò ní hesitate láti deal pẹ̀lú ẹ níbi tó wà yẹn. Abiodun, I'm really disappointed in you. Ah, nǹkan tó sọ fún mi ni wípé woman yìí ti travel now. Well, èmi ti rò pé bóyá èèyàn kan tó dá ṣámúṣámú ni mo fẹ́ wá bá ń bí báyìí. Mi ò mọ̀ wípé ẹlẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan òun ọ̀run ni. Wo bó ṣe rí. Look at yourself. Ṣé bí àwọn obìnrin ẹgbẹ́ ẹ̀ tó kù ṣé mọ́ ṣe rí ló ṣe rí yìí?
Ṣé o ti rẹ̀ ń sìn? Ṣòrí ẹ̀ kí ló lanu sílẹ̀ sísìn? Ṣebí nǹkan tó fẹ́ ló ti fún ẹ tán yẹn, why tó wá lanu sílẹ̀?
Kó jẹ́ kí eṣinṣin wọnú ẹ̀.
Mo dẹ̀ ń try láti prevent ẹ because kò kí n fẹ́ sọ̀rọ̀, but tó bá sọ̀rọ̀ báyìí yẹn máa fẹ́ kú ni, òun ló ti sọ fún ẹ yẹn sìn. Ẹ́ à ń rọ́jú jẹ ẹ̀kọ́ ọ̀bùn ẹ̀, ọ̀bùn ẹ̀ tún dàpọ̀ ẹ̀ kéré. Just tell me, kí ni ìwúlò ẹ̀ náà? Ó wà lẹ́yà òyà, ó wà lọ́fà òfà, ó wà ní fọnáfọnṣu, ó tún fọná tán, ó tún gbàgbé ṣu.
Kí ni ìwúlò ẹ̀ gangan nílé ayé? Can you just tell me? Ah, because okùn rẹ wà lójú ni, ò dá lórí bed, eléyìí ọmọ ò tún rí bí. Ṣé orí ó nìyẹn? Ṣé dúró nìyẹn? Is that ṣé post nìyẹn? What is this?
Abíọ́dún, èmi mà ní.
Oh, ta ni ẹ́? Sọ fún mi, ta ni ẹ́? Mo wá ẹ títí mi ò tiẹ̀ rí ẹnu lé. Èèyàn méjì pé mo rí inú ilé. Myself and Kumbi. Oh, sorry, èèyàn mẹ́ta. Myself, Kumbi. Àtọmọ tó wà nínú ẹ̀.
Yeah.
Ah, mo máa ti rántí ẹ o. Mrs. Agan alẹ́sẹ̀kan Asùngbàlájà. For your information, ṣé gbogbo nǹkan tó ti ṣe wàhálà nílé ayé tí mo ti sweat tí mo wà lára ẹ̀ tí mi ò rí? God has provided it for me. Right now.
Oh, baby. Oh my.
Kúnbi gbé oyún mi sínú. I love you so much, darling.
Oh, I love you, darling. Oh, that's my baby.
Oh, thank you. Oh.
Oh. You?
Listen, listen. Let me move, move, move. Let's go. What is that? What is that? Ó dẹ̀ máa stay in aṣọ fún mi. What is all that now?
Oh! Oh! Oh!
Ta ló ní acting?
Oh!
Ó jẹ́ dìde. Ó jẹ́ àlọ́ jẹ́.
Jọ̀ọ́, baby, fi sílẹ̀, jẹ́ ká máa lọ́jọ́.
Ó jẹ́. Yeah.
Oh! Yeah! Oh! Oh! Ọrùn mi o! Ọrùn mi o!
Yeah. No, I'm sorry. It's okay. It's a pity pé mo ní láti sọ fún ẹ pé mi pẹ̀lú ẹ̀ a lè fẹ́ra mọ́. Okay? Divorce papers lélẹ̀. Sign appropriate place to buy for sign them. So I wish you soonest recovery.
Bíọ́dún. Bíọ́dún.
Madam Èyítáyọ̀, òkùnkùn àti ìmọ́lẹ̀ ò kí ń ṣọ̀rẹ́ ara wọn. Kò yẹ kí irú ìjókòó báyìí kó pa èmi pẹ̀lú yín pọ̀. This place is out of bound for you.
My darling,
Who is your darling?
please, I want you to put yourself in my shoes. Bíọ́dún lòun fẹ́ divorce mi.
So?
Ó ní dandan dandan. Mo gbọ́dọ̀ sign divorce papers. Ibo ni mo fẹ́ lọ?
Anywhere.
Mi ò lára. Mi ò léèyàn. Àfi Abíọ́dún nìkan. Ọlọ́run mà ní í ṣe ọ̀rọ̀ ẹ ní ọ̀rọ̀ Bọ̀dé àfàdàpàkùn.
I don't care kí àdá dá sí méjì kíkún lọ. Bí mo ṣe wà yìí, mi ò ready láti kó pẹ̀lú ilé olórogún. Tí má tiẹ̀ máa wá ṣe ọkọ mi á jẹ́ pẹ̀lú èèyàn tó dáńtọ́, èèyàn tó dá dúró, tó dá pé bíi ti tèmi. It is not possible. It can't happen.
Jọ̀ọ́ mo fi Ọlọ́run bàbẹ́. Nǹkan tí Abíọ́dún fẹ́ láti ọdún yìí ló ti fún. Mi ò ní bá ẹ jà. Jẹ́ kí nǹkan rí bí fi orí pamọ́ sí. Káwọn èèyàn sì rí wípé mo wà nílé ọkọ.
Níbo? Ibi báyìí ò ṣe ibi tó ń farapamọ́ sí. Àti wípé mi bí mo ṣe wà yìí, mi ò ready láti fi iná sórí òrùlé sùn. Madam, go out there and search for your match. Period.
Inú mi ò dùn àti jẹ́ ìyàwó ẹlòmíì ju ìwọ Bámákin lọ. Ṣùgbọ́n kò sí òye kan tó lè yẹ kádàrá ẹ̀dá láyé. Mo wá decide Láti gbé gbogbo ìfẹ́ mi padà sórí Abíọ́dún. Mo wá rò wípé tíwájú ò bá ṣe lọ, ẹ̀yìn á ṣe padà sí. Egbò àdájìná tó dá sí mi lára látijọ́ yìí tí ò sàn rárá ló jẹ́ kí n máa gba rédèrèdè nílé ọkọ. Nílé ọkọ kìíní àti ọkọ kejì títí di pé mo dá wàhálà ìlọ́kọ. Torí tiẹ̀ ni mo ṣe lọ dá counseling home sílẹ̀. With the hope wípé tí mo bá múnú àwọn èèyàn dùn, Ọlọ́run àti ipa ẹsẹ̀ yẹn múnú èmi náà dùn. But irọ́ ni gbogbo ẹ̀ já sí. Not until the day tí mo tún rí ẹ padà ni mo ti pinnu láti bà ẹ́ láyọ̀ jẹ́. Nítorí ìwọ ni òpin ìrètí mi tí ìwọ náà dẹ̀ gbọ́dọ̀ ní ayọ̀ láyé. Oró tó dá mi lèmi náà ṣetán àti dá ẹ.
Ìtayọ̀, Ìtayọ̀, jọ, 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 mo fọlọ́run bẹ̀, jọ, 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 Ìtayọ̀, jọ, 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 mo fọlọ́run bẹ̀, mo fọlọ́run yẹ bẹ̀, jọ, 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 Ìtayọ̀, Ìtayọ̀.
O ò fẹ́ kú. Ọba Mákì ò fẹ́ kú. Ó dẹ̀ pa èmi sáyé tí ẹ bá ilé mi.
Ìtayọ̀, jọ, mi ò mọ̀ tí mo ṣe. Medical student tó jọ rẹ̀ mi gbà yẹn ló kọ́ mi ṣe náà, òun ló kọ́ mi. Jọ, fọlọ́run bẹ̀, iṣẹ́ èṣù ni.
Ṣé wàá rí èṣù tó ṣe ẹ́ nígbà yẹn? Ó ti wá gbè mí náà wọ̀ bí aṣọ báyìí. Guys.
Ìtayọ̀, jọ.
Untie him.
Move the car. Oh, you're stepping on the brake, àbí? Brake ò lè ṣiṣẹ́ láíláí. Torí pé mo ti tamper pẹ̀lú ẹ. We are going to end it all.
Ìtayọ̀.
Ọkùnrin ìdájọ́ ibi àti ẹlẹ́lẹ́.
Ìtayọ̀.
Move the car!
Ìtayọ̀.
Move!
Ìtayọ̀.
Move!
Ajé o!
Ẹni tí wọ́n jọ rush wá sí hospital gan.
Àwọn ẹbí ẹ̀ tí wá gbé.
Ẹbí ẹ̀ ti wá gbé. Pẹ̀lú condition yẹn náà.
Bẹ́ẹ̀ni sir.
Ṣé wọ́n ti sign necessary papers tó yẹ kán sign?
Bẹ́ẹ̀ni. In fact gan, Dr. Jolo attend sí wọn.
A ó pàdé létí odò tẹsẹ̀ áńgẹ́lì ti tẹ̀ ẹ́ tó mọ́ gàrà bí kírísítálì lẹ́bàá ìtẹ́ Ọlọ́run. A ó pàdé létí odò, odò dídán, odò dídán ọ̀nà. Pẹ̀lú àwọn mímọ́ lẹ́bàá odò tó ń ṣàn lẹ́bàá ìtẹ́ ni. Ó wá di gbére, ó dàrínà kó.
Madam náà ló jókòó.
Ẹ ṣé gan dọ́kítà.
Ó dàrínà kó.
Ẹ pẹ̀lẹ́ madam, a ní rírú ẹ̀ mọ́ o. Àwọn ẹrù tá a bá nínú ọkọ̀ olóògbé ní mà.
Èmi ni mo wá tẹ́wọ́ gbẹrù ọba Mákì. Ọlọ́run, ọ̀fọ̀ ńlá leléyìí. Mo dẹ̀ ṣe ìlérí nígbà tí Afóyèkẹ́ kú. Mo ní màá ṣe ìyá, màá ṣe bàbá fún Fóyèkẹ́. Mo jẹ́jẹ́ wípé níwọ̀n ìgbà tí mo bá ṣì wà láàyè pé omijé kan ò ní tójú Fóyèkẹ́ bọ́. Ọlọ́run, kí ló yẹ kí n ṣe tí mi ò ṣe? Èmi ni mo wá tẹ́wọ́ gbẹrù ọba Mákín. Ah. Ọlọ́run, ọkọ ló kú mọ́ Fóyèkẹ́ lórí. Ọlọ́run, kí ló yẹ kí n ṣe kan tí mi ò ṣe? Fóyèkẹ́ ti kékeré dopó. Olúwa o, kí ló yẹ kí n ṣe tí mi ì ṣe? Ah.
Ọlọ́run, irú ẹ̀ṣẹ̀ wo gan-an ni mo ṣe tó dáríjì mi tí mo fi deserve condition tí mo wà yìí? Oore wo gan-an ni mo ṣe tó fi dá mi sí, tó jẹ́ kí n bá ikú lọ? Ikú ló wù mí jù, nítorí ikú ò ní sinmi. Kúnlé,
Ma.
ṣebí agreement ta ní ni wípé wàá pa mí tó bá rí wípé mi ò kú nínú ìjàmbá ọkọ̀ yẹn. Kí ló wá dé tó pa mí? Why didn't you kill me? Why?
Ṣẹ́rí ma, mo fẹ́ ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n ibi tí mo ti ń plan láti ṣe gbogbo yẹn, báwo ló ṣe rọ́dé nìyẹn. Kọ́ má lè rò bí àwa là ń pọ̀ sí oyin. In fact, Àkọsílẹ̀ dà ló kó yín yọ mà. Bí mo ṣe ní kí n mú ìbọn to avoid any evidence as planned, tí mo ní kí n mú handkerchief láti conclude iṣẹ́ yẹn. Báwo ló ṣe yadé nìyẹn? Ọgbọ́gbọ́n la fi sá kúrò ńbẹ̀ kí àwọn ọlọ́pàá tó take over.
Madam, that's true. Ṣẹ̀rí kí wọ́n bá lè má trace anything dọ́dọ̀ yín. Tí wọ́n la fi tètè gbé yín kò ní hospital tẹ́jọ́ wà yẹn.
So, what's the point?
Àfi yíyọ Ọlọ́run, yíyọ Ọlọ́run lélẹ̀, yíyọ Ọlọ́run gan ni.
Pé ẹ ti mọra yín tẹ́lẹ̀, ẹ wá pretend bẹ́ẹ̀ ni pé ẹ mọra yín. Why? Auntie, you were dating my husband. Ah. Ẹ fẹ́ ọkọ mi. You are heartless. Shameless. You're a shameless woman.
Ní sùúrù fún yẹn. Lóòótọ́ lèmi àti ọkọ ẹ mọ́ra dáadáa. Kí ni ẹ ṣe pé àmọ́ra lásán? Òjò ti ń pa ikún èmi àti ọba Mákìbọ̀ ọjọ́ ti pẹ́.
Èyí Táyọ̀, Èyí Táyọ̀ ooo. Obìnrin takuntakun o, èyí Táyọ̀, ó fi wà mọ́ ẹwà. Èyí Táyọ̀ ooo. Èyí Táyọ̀, èyí Táyọ̀ ooo. Agbọ́tẹ̀ni ẹlẹ́ni, Ọlọ́run ọba lágbọ́ tirẹ̀. Ọba dákúnyé ò fìjà fọlọ́run jà o, èyí Táyọ̀ o. Èyí Táyọ̀, èyí Táyọ̀ o.
Like seriously, I am not joking. Oba, I am pregnant.
See, Eyitayo, o ò tí lè lóyún báyìí now. O get. See, àwọn kókó ìwà tá ẹ máa ṣe, o láfojú ọjọ́ ọ̀la ni. See, I just finished my last paper. Mo máa lọ service. From there, mo máa ṣiṣẹ́. Before any other thing, ká tẹ̀ tó lè settle down, ó máa take time, not now. You don't get.
Mo understand point ẹ, but kí ni nǹkan gangan tó fẹ́ ká ṣe ń sìn? Mi ò lè ṣẹ́yún.
Má worry. Ọlọ́run á kọ́ àmọ́ ṣe. We'll do something about it. We'll do something about it. Má worry.
Má jẹ́ kó pẹ́ o.
Kí ló ń ṣe ẹ́? Ọmọ, cheer up now. Oh baby. Oh baby.
Ó ga o, ó máa ti di graduate nìyẹn.
My dear, ó wù ní ká jẹun pẹ́ lẹ́nu, bọ̀ bí ọ̀rọ̀ léèwé kọ́.
Wow, I'm so happy for you.
Thank you, dear. Kí ló fẹ́ jẹ kí n bẹ́ gẹ̀tẹ̀?
Ah, mo ò fẹ́ kankan, yogurt mo rán ẹ gangan ẹ̀ ni mo fẹ́.
Ah, ìwà àti yúgọ̀tì ẹ̀ ṣá. Má sọ wọn fún ẹ̀wọ̀n níbi lè tún pé díẹ̀ ló kí n gbàgbé.
Àbí náà? Ah, Ọlọ́run yọ ẹ́ tó gbàgbé o.
How are you? Favorite of get.
Wow, thank you. Ó ṣé gan.
Man, mi tẹ̀lé wait kí n parí èyí ẹ̀ yẹn.
Wow, same here o.
Next thing is marriage.
Mo kàn ń gbàdúrà ní kó má lè jẹ́ gbà tí màá kọ final paper mi máa bímọ síbà.
Gbàgbé bá pé gbà nǹkan ló parí gan, má bẹ́ẹ̀ pọ́n mọ́.
Ah, ó ṣe ọkọ mi.
Ọkọ tẹ. Ah, God, God is great. O lè believe pé.
Ó fi oògùn sínú yogurt fún mi. Ó gún mi lábẹ́rẹ́ oró.
Ọpẹ́lọpẹ́ àwọn ọ̀rẹ́ ẹ̀ tán tètè gbé ẹ wá sí hospital yìí. Àṣìṣe ńlá pátápátápátá ló ṣe pẹ̀lú abẹ́rẹ́ tí wọ́n fún ẹ. Sórí intravenous injection, èèyàn kan ò gbọ́dọ̀ gbà sídìí. Irú àwọn tó bá gbàrú ẹ̀, wọ́n máa ń rọ lẹ́sẹ̀ títí ọjọ́ ayé wọn tí wọ́n ò ní lè dìde mọ́. Damages tó ti cause lára ẹ̀, ó lágbára, ó pọ̀ gan o. Irú àwọn tó bá ṣe irú mistake yẹn fún, damages méjì ló sábà máa ń ṣe. Number one, ó máa affect ilé ọmọ wọn. Number two, ó máa jọ ń di arọ títí láéláé ni. Ó ní ìdá ti tètè lọlé káwọn òbí ẹ lọ mójútó ẹ. Àbí abẹ́rẹ́ tó yẹ kán fún ẹ ní just 5 mils tó ń fún ẹ over 15 mils. Nǹkan tó máa ṣe lára ẹ, nǹkan tó máa bàjẹ́ lára ẹ máa pọ̀ náà. Kọ́lọ́run ṣáà bá wa bójútó tiẹ̀ yìí ni. Ah.
Ọba Mákin tí kékeré bà tèmi jẹ́. Ó sọ mí di arọ láláì rò tẹ́lẹ̀. Ó sọ mí di àgàn tí kò lè bímọ láyé. Síbẹ̀ mo gbà f'Ọlọ́run. Mo tẹ̀síwájú nínú ìgbésí ayé mi. Mo fẹ́ ọkọ kìíní. Ó fi mí sílẹ̀ torí mi ò lè bímọ. Mo tún fẹ́ ọkọ kejì. Àìrọ́mọbí náà ló fi fi mí sílẹ̀. Síbẹ̀síbẹ̀, mo sì gbà f'Ọlọ́run. Àwọn ọ̀rẹ́ mi ń bímọ. Àmọ́ ẹnì kankan ò kí èmi kó ewu ọmọ rí. Àwọn ọmọ tí àwọn ọ̀rẹ́ mi bí náà tún bímọ. Àmọ́ tèmi ò rí bẹ́ẹ̀. Síbẹ̀ mo gbà f'Ọlọ́run. Not until that very first day tí mo kí ẹsẹ̀ bọnú ilé, tí mo tún fi ojú mi rí Ọba Mákin. Mo wá rí wípé ìrìn àjò ayé tèmi tí Ọba Mákin ti fi sí hold. Mo wá rí pé ìrìn àjò ayé tí ẹ tẹ̀síwájú. Ó bí ọkùnrin, ó bí obìnrin.
Inú ẹ̀ dùn, ó rẹ́rìn-ín. Èyí tó wá dùn mí jù ni pé Ọba Mákin pretend bí pé òun ò rí mi rí. Ó pretend bí pé òun mọ̀ mi rí. I lost it. I lost my sanity. Mo wá dàbí wèrè. Ojú ọgbẹ́ mi tó ti sán tẹ́lẹ̀, ó wá ṣí. Mo wá pinnu láti gbẹ̀san. Àwọn ọmọ yín tó ń kidnap lọ́jọ́ yìí kò ṣẹ́yìn mi. Èmi ni mo kidnap wọn láti pa wọ́n dànù. Mo rò wípé tí èmi ò bá ní ọmọ láyé, Ọba Mákin náà ní àǹfààní, bẹ́ẹ̀ ni kò gbọ́dọ̀ ní ọmọ láyé. Ṣùgbọ́n ọwọ́ ìfẹ́ tí ìwọ àti àǹtí mi àti àwọn ọmọ ẹ náà sí mi kò jẹ́ kí n lè mọ nǹkan tí mo lè ṣe. Mo wá dàrú wípé tí mo bá fi ìwọ náà sí ìbànújẹ́ ayérayé bíi tèmi kò dáa. Mo wá fi ọmọ yẹn sílẹ̀ nítorí wọ́n ní ìka tó bá ṣẹ̀ ní ọba gé. Mo wá fi ọmọ yẹn sílẹ̀. Mo wá gbé Ọba Mákin. Mo gbé Ọba Mákin láti pàdánù ni. Kì í ṣe wípé bóyá lọ gbádùn ara wa àbí a ṣẹ̀ fẹ́ lọ gbádùn ara wa. I wanted to end it once and for all. For here, I swear to God, tí mo bá fẹ́ run ìdílé yìí, kò ná mi ní kankan. Tí anybody ò dẹ̀ ní suspect mi. Àbí nígbà tí wọ́n kidnap àwọn ọmọ yẹn, ṣé suspect mi ni? Like I said, mo plan accident yẹn láti lè end gbogbo ẹni. Mi ò mọ ìdí tí Ọlọ́run fi dá mi sí. Mi ò mọ ìdí tí ikú ò ṣe gbà mí lálejò. Look at me. My life is meaningless. I am hopeless. I have money, but I'm not happy. My happiness is not in money. I am 48 years old and I'm not fulfilled as a woman. God. Mo ti gba ẹ̀san mi lára Ọba Mákin. Foye, what are you waiting for? Ìwọ náà gba ẹ̀san tiẹ̀. Revenge.
Nínú gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ yìí, the one thing that has given me the strength to cope, àwọn ọmọ mi, what is giving me the strength to cope are my children. Tó bá ti wọ̀wọ̀, Ọkàn mi á balẹ̀. Look at you. Situation yìí tó wà terrible ju ti tẹ́lẹ̀ lọ. Ẹ̀yin ti gbàgbé pé Ọlọ́run ọba lọ́ba ìdájọ́. Kí lẹ fẹ́ kí n sọ? Kí lẹ fẹ́ kí n ṣe? Ọba wa kí ti kú. Ọba wa kí ti lọ. Ìdájọ́ ẹ̀ àwọn Ọlọ́run ló wà. Ìdájọ́ yín àwọn Ọlọ́run ló wà. Leave my house.
Lótìtọ́ ọmọ ènìyàn ló burú jù. Nínú ohun gbogbo tó Ọlọ́run dá. Àmọ́ bá a bá dáná séjò bó ṣe gùn tó, àfàìmọ̀ ká má lọ dáná sunlé. Ẹ̀san ò ṣe é gbà fúnra ẹni. Ọlọ́run nìkan máa lọ́ba lẹ́san òhò. Èrò Ọlọ́run ó yàtọ̀ sí ti ènìyàn. Bí sánmọ̀ ṣe jìnnà sílẹ̀ síbẹ̀ lèrò rẹ̀ Ọlọ́run sí gbogbo ènìyàn láyé o.
Ṣé ipò tí mo wà báyìí wà burú jàtẹ̀yìnwá lọ? Èyítáyọ̀. Ìwọ tó máa ń counsel àwọn ènìyàn nípa ẹ̀san gbígbà. Ní tí ẹ dé bá ẹ ló lè mú mọ̀ràn ẹ lò. Àbájọ tí wọ́n máa ń ní ẹni ọ̀rọ̀ òde bá ló máa ń pera ẹ lọ́kùnrin. Nítorí àti gbẹ̀san ni mo sọ àbúrò mi di opó ọ̀sán gangan. Torí àti gbẹ̀san bákan náà ni mo sọ àwọn ọmọ ọlọ́mọ di aláìní bàbá. Ṣé kò wá dáa kí n máa lo ìgbésí ayé mi bí mo ṣe ń lò lọ tẹ́lẹ̀? Ǹbá mọ̀, bá fìjà fọlọ́run jà nítorí tí Olúwa ní ẹ̀san. Inú ìdáríjì ní ìfọ̀kànbalẹ̀ wà. Olúwa, Olúwa dáríjì mi lórí gbogbo àìṣedédé mi.
Èyí Táyọ̀, Èyí Táyọ̀ ooo. Obìnrin takuntakun o, Èyítáyọ̀, ó fi wà mọ́ ẹwà. Èyí Táyọ̀ o. Èyí Táyọ̀, Èyí Táyọ̀ o. Agbọ́tẹ̀ni ẹlẹ́ni, Ọlọ́run ọba lágbọ́ tirẹ̀, ọba dákun yóò Fìjà fọlọ́run jà o, èyí tayọ̀ o.